Welcome back to Flow Family. And today a fẹ́ ṣe feathers. A fẹ́ bá di irun feathers so that at least summer la wà, so atẹ́gùn á fẹ́ sí gbogbo ìsàlẹ̀ orí ẹ̀. So ó ní. So kìíní ta fi hang àwọn attachment wa ní, I just ó ti rí bẹ́yẹn kéékèèké báyìí. So that's bí a ṣe fẹ́ ṣe ni. I don't know how long it's going to take me, but I know that I can't finish this hair in one day. A lè ṣe tán níjọ́ kan. So let's get started. You can see, yeah. So this is the hair now. This is all our hair, all our hair. This is all our hair. So now I want to separate the hair into four places now. So we'll try to show you so that alewa more. Normally the feathers, it will not be too small, not too big, because irun ẹ̀ full. So if not, ibi la máa sùn sí mọ́jú. At least you can carry it maybe 2 months or 3 months. Let's say 2 months sha, because it depend on tó bá ṣe take care irun yẹn sí. So this is what we are doing now. Let's see. So a ti divide irun yẹn sí ọ̀nà mẹ́rin. This one, two, three, four. So àwọn máa ṣiṣẹ́ lórí set by set. So bá ṣe máa ṣe ni. This is my cream, hair cream made by me. So we'll be working on set by set, if not, because irun yẹn ṣe irun kékeré rárá. It will take time myself, I know. So this is it. Set by set. So let me bend the camera so you can see. So bó ṣe wà, tí bá ti dé kọjá ibi tí irun ẹ̀ dé díẹ̀, so màá ya máa twist tó kù so that ó máa jẹ́ kí iṣẹ́ wa yá. So this is it. So this is it. Ẹ ti rí bẹ́ẹ̀. So bá ṣe máa ṣe ní tí a fi máa parí gbogbo ẹ̀. So ibi tá a dirun dé rèé o. We spend 3 hours for this one. Ẹ ti rí, 3 hours la spend fún ilé báyìí. Ó wẹ̀ o. And then roll yìí, that is 144 pieces ló wà bẹ́ẹ̀ bó ṣe wà ní 144 pieces. So a ti lo 24, 24, 24, méjì ló kún mi. So we spend 3 hours, guys, for this hair lásán. Àwọn tó ń dì ní salon, in fact, they are trying, because I'm the only one tí mò ń dì lórí sókè. So èdè rí bẹ́yẹn, 3 hours la fi ṣe half yìí báyìí. So mo ṣe ṣe nù ọjọ́ ṣe jẹ́ kí n kàn dérun yìí fọmọ yìí, at least ó wà ní holiday, á tún lè jẹ́ kí irun ẹ̀ tó ṣe kinní díẹ̀, tó lè jẹ́ kó gùn díẹ̀. So bó dẹ̀ ṣe wà yìí, wọ́n máa rí fọ̀ dáadáa, wọ́n máa fọ̀, wọ́n máa fomi sí, wọ́n fi cream sí. So that's why I ní okay o, let's do this hair together.
So tí n bá ti dìde ibi tí irun ẹ̀ dé bẹ́ẹ̀ yẹn, the remaining one, màá kàn twist ẹ̀ ní, so in case tó bá fẹ́ tú tó bá yá. At least people carry this hair maybe 3 months, 2 months, I don't know. So bá ti cut ibi tí irun ẹ̀ dé bí, á kàn rárá ṣe kí á kàn rárá tún tó kù. Or kó filẹ̀ kó máa tú fúnra rẹ̀ díẹ̀ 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 díẹ̀. So that will be better safe. So I don't know how many hours we are going to spend for the rest of the hair, guys. So spend 3 hours. Wow. See. You see? You see? Eléyìí ní sàwọn àkóso mi gbóná ni. So this one now, we don't know how many months, how many hours ìjàre mo ní months, how many hours la máa spend lórí ẹ̀, but no problem. We are not going anywhere for now, so maybe we'll spend 2 days or one day on it. But for this one, we continue with this one. So because this one is not too much, eléyìí ò tóbi tó ti eléyìí. Okay, then bí no ṣe, I mean, divided sí four places yẹn, ó máa jẹ́ kí iṣẹ́ yẹn yá fún yàn láti ṣe kíni, láti ṣe ní kíákíá. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So this is it. See. So guys, this is the last one that we want to do. Actually, guys, we spend a lot of days because we have a lot of things to do, so we couldn't be able to finish it. A lè parí ẹ̀ tán níjọ́ kan. So you see, so this is it. Then I have the extension to it. So this is how we do it. See? So when I do it, when where our hair reach, then I will not use the remaining one. So a ṣe ń ṣe nìyẹn. Bá ti di débi tí mo dé, twisting the remaining one. So guys, I've already put hot water. See the finishing of this hair. We love it, guys. See it. You see it. So at least she can still carry it for 2 months if she's taking care of the hair very well. So let's put this first. See, the hair is giving. Yeah, it's giving. You can see it, guys. So It's too much, but don't worry, it will dry. It will dry, dry. Let me show you the edges. You can see the edges. See how the edges is very light, soft, sharp. You can see. See? Then just spray this one. So guys, see, everything is done, done, done and dusted. So see the finishing of the hair from here. Yeah, so this is the finishing. Guys, please like, share, and subscribe to Follow Us Family. See you next time.
Bye.